Ọjọ́ ti pẹ́ tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti di búlẹbùlẹ. Kì í ṣe òní tàbí àná tí a ti ń gbọ́ nípa àwọn agbébọn tí wọn kò dá mọ̀, tí wọ́n ń pè wọ́n ní Unknown Gunmen. Gbogbo ìgbà sì ni àwọn àtìláàwí ẹni ibi yìí máa ń ṣọṣẹ́. Gbogbo ibi tí wọ́n bá ti ṣọṣẹ́ nígbé ẹkún ti máa ń ta. Ìwádìí àti ọ̀rọ̀ lẹ́nu àwọn tó ti kàgbákò àwọn oníṣẹ́ ikú ẹni ibi yìí ṣùgbọ́n tí orí padà kó yọ jẹ́ kó di mímọ̀ pé wọn kì í ṣe ẹ̀yà tó ń sọ èdè káàárọ̀-oòjíire, wọn kì í ṣe ẹ̀yà Yorùbá, tí ìrísí wọn sì tún jọ ti ẹ̀yà Fúlàní. Ṣùgbọ́n àìtètè kógìírí mọ́ ọ̀rọ̀ náà ló mú ààlà bọ ọrùn dẹ̀wù báyìí tí wọ́n sì ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bí ikán ṣe ń jẹ ilé ṣàkóbá fún ètò ààbò ilé wa, léyìí tó jẹ́ pé àkóbá ọ̀hún ti kọjá ohun tí èèyàn lè sọ, ó ti gbẹnu tán. Kó tóó wáá di wípé wọ́n wọlé sí wa lára pátápátá lórílẹ̀-èdè yìí níyẹn tá a bára wa nínú ẹ̀ lásìkò yìí. Síbẹ̀ àwọn ìjọba wa kò rí èyí rò tàbí gbé ìgbésẹ̀, àfìgbà tó di pé ọ̀rọ̀ ti ń kan àwọn kọ̀ọ̀kan tó wà nípò agbára. Ọmọ ọlọ́mọ dùn ún pè lábẹ́gúndé, ọmọ ọlọ́mọ dùn ún ránṣẹ́ dé tòrutòru. Mélòó la fẹ́ẹ́ kà nínú eyín adépèlé ọṣẹ́ tí àwọn agbébọn tí wọ́n ń pè ní Unknown Gunmen yìí ti ṣe? Àìmọye ohun ibi ni wọ́n ti dá lára, àìmọye ìdílé ni wọ́n ti pa lẹ́kún, kò lóǹkà àwọn èèyàn ni wọ́n ti jí gbé tí wọ́n ti sọ wọ́n dẹdun arinlẹ̀ látàrí òbítíbitì owó gọbọi tí wọ́n ń gbà lọ́wọ́ wọn kó tóó di wípé wọ́n tú wọn sílẹ̀. Àwọn agbébọn yìí kò má dúró ní kékeré, wọ́n ṣọṣẹ́ nílẹ̀ káàárọ̀-oòjíire bákan náà. Èyí ló fà á táwọn adarí wa fi ń pè wípé ó tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dárin, kíran Yorùbá kí wọ́n dá dúró, wípé kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kí kálukú yàmọ̀ ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan náà ní Fúlàní darandaran tí wọ́n ti di darandaran báyìí. Ẹ̀mí èèyàn kò jẹ́ nǹkan kan sí wọn, ṣùgbọ́n ìdí tí wọ́n fi joyè ọ̀dájú yìí gan-an àti ohun tí wọ́n fẹ́ gan-an ní pàtó tí wọ́n fi ń hu ìwà ọ̀dájú ní ohun tó ṣókùnkùn sáwọn èèyàn títí di àkókò yìí. Ọ̀pọ̀ awuyewuye ló ti jẹyọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan sọ wípé àwọn alágbára tó wà nídìí mùdùnmúdùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa fi fòòró àlàáfíà orílẹ̀-èdè yìí, nítorí ìdí kó bàjẹ́ làwọn èèyàn náà ti ń jẹ ọbẹ̀ tiwọn. Níbẹ̀ làwọn tí wọ́n jẹ́ alágbára adarí yìí tí wọ́n wà nípò agbára ni wọ́n ti ń pọ̀n nǹkan tówó sì ń rọ̀ṣọ̀mù sápò wọn. Síbẹ̀ ojoojúmọ́ níléeṣẹ́ ọlọ́pàá ń sọ nínú ìròyìn wípé àwọn ti mú àwọn adarí ikọ̀ yìí balẹ̀, àwọn ti gbẹ̀mí lẹ́nu wọn. Àwọn iléeṣẹ́ elétò ààbò gan sọ pé àwọn kọlu ibùba wọn. Wọ́n ń fọ̀rọ̀ lédè wípé àwọn ti rọ́wọ́ tó wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ náà dàbí ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ti ń pàkan nìkan ń rú. Ọ̀rọ̀ náà wàá fẹ́ẹ́ dàbí jàǹbátà fún jàǹbára, irọ́ ń parọ́ fúnrọ́. Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022, níbi tí àwọn kọ̀rọ̀jọ́gbọ́n ẹni ibi yìí ti kọlu ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, tí wọ́n sì jí àìmọye gbé? Ọjọ́ burúkú èṣù gbomi mu. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣekú pa ọ̀pọ̀ nínú àwọn tó wà nínú ọkọ̀ yìí tí wọ́n sì jí àwọn kọ̀ọ̀kan gbé nínú wọn, ṣùgbọ́n àwọn tí kò kú lákòókò tí ìbúgbàmù náà wáyé ni wọ́n ròyìn ohun tójú wọn rí. Ṣé ẹ rántí pé wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ náà gbé lọ tí wọ́n sì gba òbítíbitì owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn kó tóó di wípé wọ́n fi wọ́n sílẹ̀? Díẹ̀ lára àwọn tí wọ́n jí gbé ọ̀hún tí wọ́n wá padà jàjàbọ́ lẹ́yìn tí wọ́n ti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n ròyìn ohun tójú wọn rí lákòókò tí wọ́n wà lákọlò àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ṣàlàyé pé lẹ́yìn tí ọkọ̀ ojú irin náà ti gbéra kúrò níbùdókọ̀ rẹ̀ tó sì ti wà lójú ọ̀nà, wọn ò tí ì rìn jìnnà púpọ̀ ni wọ́n gbọ́ tí nǹkan ṣàdédé dún gbàmù bíi wípé àdó olóró búgbàmù láti abẹ́ ọkọ̀ ojú irin náà ní ìsàlẹ̀, tí gbogbo inú ọkọ̀ sì mì tìtì bíi pé ó fẹ́ẹ́ dà wó lulẹ̀. Lẹ́yìn èyí ni ọkọ̀ ojú irin náà fẹ̀gbẹ́ lélẹ̀ tó ṣubú fúnra rẹ̀ yẹ̀ kúrò lójú òpó irin tó fi ń rìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ìró ìbọn alágbára. Ká tóó wí ká tóó fọ̀, àwọn oníṣẹ́ ikú yìí ni wọ́n bò wọ́n bíi bàbá ìṣùá. Wọ́n fọ́ ilẹ̀kùn èyí tó wọlé síbi tí àwọn èèyàn pàtàkì máa ń jókòó sí nínú ọkọ̀ yẹn, tí wọ́n pè ní VIP side wọ inú ọkọ̀, tí wọ́n sì kó díẹ̀ lára àwọn tó wà níbẹ̀, wọ́n pa díẹ̀ lára wọn náà bákan náà. Àwọn tí wọ́n kó náà ni wọ́n kó wọ inú igbó lọ, tí wọ́n sì tún kó àwọn míín náà tí wọn ò sí láwọn ààyè yìí. Lẹ́yìn ìṣẹ́jú 15, wọ́n tún padà wá kó àwọn èèyàn àti dúkìá àwọn èèyàn bákan náà, tí wọ́n sì sá lọ, kó tóó wáá di wípé ó lé ní wákàtí kan táwọn ọmọ ológun tóó dé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fọ́nrán tí wọ́n sì ń ṣàfihàn ipò tí àwọn èèyàn tí wọ́n jí kó náà wà láti máa fi jẹ́ kí àwọn mọ̀lẹ́bí wọn mọ bí wọ́n ṣe tètè máa wá owó kí wọ́n lè tú wọn sílẹ̀. Ara ò rokùn, ara ò rẹdìyẹ lọ̀rọ̀ ọ̀hún látàrí bí àwọn tí wọ́n wà lákọlò àwọn ajínigbé náà ṣe ń kígbe tí wọ́n sì ń bẹ̀bẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n ságbà súlà wá ọ̀nà láti dóòlà wọn kúrò nínú ìyọnu tí wọ́n kó sí. Ṣe lójú iná lewùrà ń hun. Àtàgbà àtọmọdé tarúgbó tomidan ni wọ́n wà lákọlò àwọn ajínigbé yìí níbi tí wọ́n ti gbé ìbọn tí wọ́n ní gọ̀ǹgọ̀ fún láti máa pọ̀ ohun tí wọn ò tiẹ̀ lérò láti sọ. Wọ́n sọ títí wípé ìjọba ló fa ọ̀rọ̀ yìí tí àwọn ajínigbé náà fi ń ṣọṣẹ́, nítorí ohun tí wọ́n fọ́n sí fèrè ní fèrè fún jáde lákòókò náà. Ọ̀pọ̀ àwọn tó wà nínú igbó náà yìí ni wọ́n wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ kó tóó di wípé wọ́n tú wọn sílẹ̀. Wàyí o, láti ìgbà náà, oríṣiríṣiì ìròyìn làwọn iléeṣẹ́ elétò ààbò gbogbo ń gbé jáde lórí àwọn tó ṣiṣẹ́ burúkú yìí, nítorí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn máa ṣiṣẹ́ ìwádìí, tí ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè yìí sì ti pin lórí ọ̀rọ̀ náà. Látàrí wípé ifá àwọn iléeṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè yìí kò fọ́ eré lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ọ̀rọ̀ gba ọ̀nà ọ̀tun ṣẹ́yọ lọ́jọ́bọ̀ ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024 níbi iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi àtẹ̀jáde léde níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn ọ̀daràn. Àtẹ̀jáde náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ ti tẹ àwọn afurasí 63 tí wọ́n wà nídìí ìkọlù tó wáyé, ìyẹn ìkọlù ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna lọ́dún 2022. Ọ̀kan lára àwọn pàtàkì tí wọ́n wà lára àwọn afurasí tọ́wọ́ tẹ̀ náà tí wọ́n ṣàfihàn wọn, òun ni Ibrahim Abdullahi tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mande, tó jẹ́wọ́ pé òun ni adarí àwọn ikọ̀ ajínigbé, òun lòun léwájú wọn lọ láti lọ́ọ́ kọlu ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022 àti àwọn ìjínigbé míì tó wáyé, tó fi mọ́ èyí tó wáyé nílé ẹ̀kọ́ gíga fásitì Greenfield. Ibrahim jẹ́ kó di mímọ̀ pé òun pẹ̀lú ẹnìkan tí wọ́n ń pè ní Auwal Ayuba, tí òun náà wà lára àwọn tí ọwọ́ ti tẹ̀, àti Babangida Alhaji Bello wà lára àwọn ikọ̀ tí àwọn jọ pawọ́-pọ̀ lọ kọlu ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna ní agbègbè Kateri Rijana ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé, tí wọ́n sì gba òbítíbitì owó lọ́wọ́ wọn kó tóó di wípé wọ́n tú wọn sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti lo àìmọye ọjọ́ nínú àhámọ́ wọn. Lára ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún làwọn ìbọn alágbára àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá.
A ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.